Èyí nìdí tí Saheed Òṣùpá kò fi yọjú síbi ayẹyẹ ìsìnkú ìyá Sunday Ìgbòho. Sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ṣàkíyèsí pé èèkàn olórin fújì ní Saheed Akorede táwọn èèyàn mọ̀ sí Saheed Òṣùpá tàbí Olúfimọ́ àkọ́kọ́, ìyàlẹ́nu ló sì ń jẹ́ pé Saheed Òṣùpá kọ́ ló ṣeré níbi àríyá ètò ìsìnkú olóògbé Síkírát Adétúnjì Adéyẹmọ tí í ṣe màmá ìlú mọ̀ọ́ká ajìjàǹgbara àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní olóyè Sunday Adéníyì Adéyẹmọ táwọn èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, èyí tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 24 oṣù kejì ọdún 2024 yìí ní gbọ̀ngàn ìgbàlejò ńlá kan tó wà lágbègbè Sọ́kà nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀pọ̀ ló sì ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ pé ó ní láti jẹ́ pé nǹkan kò lọ bó ṣe yẹ kó lọ láàrin Ìgbòho Òòṣà àti ọba orin Òṣùpá ni. Ìdí ni pé láti bí ọdún 15 tàbí jù bẹ́ẹ̀ lọ sẹ́yìn ló ti jẹ́ pé ṣàṣà ni àwo orin tí Saheed Òṣùpá yóò gbé jáde tí kò ní dárúkọ Sunday Ìgbòho májàsọ́lá owó baba dami gẹ́gẹ́ bó ṣe máa ń kì í. Kò sì sí òde àríyá tí wọ́n pàdé tí Ìgbòho kì í ṣe bìsàbìsà fún Saheed gẹ́gẹ́ bí àṣà táwọn ọ̀dọ́ ìwòyí máa ń dá nípa ẹni tó bá jẹ́ náwónáwó. Yàtọ̀ sí èyí, ó fẹ́rẹ̀ má sí olórin míì tó máa ń kí Sunday Ìgbòho ní oríkì ìyanu, oríkì ológun àti olóògùn àti oríkì akọni bíi Saheed Òṣùpá. Ọ̀pọ̀ ìgbà sì ni Ìgbòho ti sọ pé Òṣùpá lòun fẹ́ràn jùlọ nínú àwọn eléré tó ń bá òun lò. Nígbà tí Aláròyé dé ilé Sunday Ìgbòho tó wà ní Sọ́kà nílùú Ìbàdàn láàárọ̀ ọjọ́ Sátidé náà, ohun táwọn èèyàn ń sọ ni pé Saheed Òṣùpá ti to irinṣẹ́ eré rẹ̀ sí gbọ̀ngàn ìgbàlejò ní òtẹ́ẹ̀lì tí wọ́n fẹ́ tẹ́ pẹpẹ àríyá ọjọ́ náà sí. Àwọn ọmọọṣẹ́ Olúfimọ́ sì ti wà níbẹ̀ ní sẹpẹ́. Wọ́n ní kí àkókò tó kí wọ́n dàlúbolẹ̀ lókù. Àmọ́ nígbà tí oòrùn kan àtàrí, tí ọ̀sán pọ́n ganrín, tí eré kò bẹ̀rẹ̀, tó kàn jẹ́ níṣe làwọn èèyàn ń ya bí omi tí tinútòde gbọ̀ngàn náà kún fọ́fọ́. Àwọn olólùfẹ́ Saheed àti Sunday bẹ̀rẹ̀ sí béèrè pé níbo lòṣùpá wà. Bẹ́ẹ̀ làwọn adarí ètò ọjọ́ ọ̀hún ń foríkorí ní méjì méjì, mẹ́ta mẹ́ta tí wọ́n ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Kò pẹ́ lẹ́yìn náà, àwọn ọmọọṣẹ́ olórin tí wọ́n wọ aṣọ ẹgbẹ́jọdá bọ́ sórí pèpéle. Àwọn ọmọọṣẹ́ Saheed Òṣùpá kan sì wà nínú gbọ̀ngàn ìgbàlejò náà àti lórí pèpéle. Èyí sì tún mú káwọn kan rò pé Òṣùpá ti dé nìyẹn, kò ní pẹ́ jáde. Àmọ́ ibi tí wọ́n fojú sí ọ̀nà kò gbabẹ̀ rárá. Gbajúmọ̀ olórin jùjú kan, Tolú Òbí, tó jẹ́ ọmọ bíbí àgbà ọ̀jẹ̀ olórin jùjú ní olóyè Ebenezer Rẹ̀mílẹ́kún Fábíyì táwọn èèyàn mọ̀ sí Ebenezer Obey ló bọ́ sójú agbo nínú dàńṣíkí aláwọ̀ búlúù dúdú kan. Bẹ́ẹ̀ ló gbé gìtá kọ́rùn. Onílù rẹ̀ kan tó wọṣọ búlúù náà ń fi ìlú gángan dára ni wọ́n bá bẹ̀rẹ̀ eré. Láàrin kan, bí Òbí ṣe ń kí Sunday Ìgbòho bẹ́ẹ̀ ló ń kí Saheed Òṣùpá. Ó ní ìmùlẹ̀ làwọn méjèèjì. Ṣáájú kí Sunday Ìgbòho àtàwọn ìyàwó rẹ̀ pẹ̀lú àwọn orí adé àtàwọn àlejò pàtàkì pàtàkì míì tó pèsè sínú gbọ̀ngàn tí wọ́n ṣe lọ́ṣọ̀ọ́ gírímíjì ọ̀hún, àti lẹ́yìn tí wọ́n jókòó títí tí àríyá fi parí, Tolú Òbí ló kọrin, òun ló fi gìtá dára bó ṣe ń kọ àwọn orin tuntun, bẹ́ẹ̀ ló mú àwọn ẹsẹ̀ orin bàbá rẹ̀. Nígbà tí Aláròyé bá ọ̀kan nínú àwọn ọmọọṣẹ́ Saheed Òṣùpá tó wà níbẹ̀ sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ọkùnrin tí kò fẹ́ ká dárúkọ òun náà sọ pé Saheed Òṣùpá kò sí nílé ni, ó ló wà nílùú òyìnbó lọ́wọ́, àti pé Saheed fúnra rẹ̀ ló ké sí Tolú Òbí láti lọ dí àlàfo àìsí nílé òun níbi àríyá náà. Àmọ́ ṣá o, ọ̀kan nínú àwọn tó súnmọ́ Sunday Ìgbòho tó mọ bó ṣe ń lọ sọ fún Aláròyé pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Ó ní lóòótọ́ ni Saheed Òṣùpá tíráfùlù, àmọ́ ó ti dá kán wálé nítorí patí ọ̀rẹ́ rẹ̀ yìí, ó sì ti múra láti ṣeré. Ó ní òjòjò ń ṣe ògùn, ara ògùn rẹ̀ kò le lásìkò yìí ni wọ́n ló ń gba ìtọ́jú, ó sì ń fara nísìmí lọ́wọ́ ni, wọn kò sì fẹ́ kí a wo ọ̀rọ̀ náà lu síta rárá. Àìkọrin Saheed Òṣùpá yìí bá ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ lójijì, torí títí lọ dé ìlú Ìgbòho làwọn tó pèsè síbi ètò ìsìnkú olóògbé lọ́jọ́ Fúráìdè ti sọ fàlàròyé pé Saheed Òṣùpá ni yóò kọrin nìbàdàn lọ́la, wọn yóò sì débẹ̀ dandan. Lóòótọ́.
Ọ̀nà àkànṣe tí Mátàgbàmọ́lẹ̀ 1, ìyẹn Saheed Òṣùpá, fi kí Sunday Ìgbòho nínú ọ̀pọ̀ àwọn àwo orin rẹ̀ yóò mú kéèyàn fẹ́ láti wo ohun tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ Sátidé yìí ká ní Òṣùpá ló ṣeré nìbàdàn ni. Nínú àwo orin kan, Saheed kí Sunday Ìgbòho pé májàsọ́lá Sunday ọ̀ka orí ebè tó ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́, èrìkìnà apá kan ẹfun apá kan sùn lẹ́rí yẹn, kó tó dèṣù tó bá ti rí tètè sálúgbó, torí tọwọ́ bàbá dámì bá tó a ti jọ ní gbóngbó. Ó tún kì í nínú àwo orin míì pé tí wọ́n bá ń sọ pé Ìgbòho dé, ìkookò akọni ọmọ ajégunjẹran ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé tó ń gún wọn lójú gún wọn lẹ́nu pẹ̀lú ọ̀nà ọ̀fun, torí wèrè ìta la ṣe ń ní tilé jàre, pàákìràkìtà ẹni orí yọ ó dilé, ọkọ̀ àwọn wèrè ajínigbé ló ń bọ̀ yẹn, Ṣọ̀pọ̀nná Oòduà ló yọ lókèèrè tí wọ́n méré. Nínú àwo orin míì, Saheed tún ní Ìgbòho májà Sunday mi, wọ́n ní májà ò jà mọ́, ó rẹ́kẹ̀dẹ̀ wọ́n, bàbá Dámilọ́lá ó dẹgẹrẹmìtì, bówó sílé bówó síta wàhálà ni, bájá lógún ọdún láyé ògùn ajájá, torí ẹ̀bìtì àpèkù tiyetiye ni. Gbogbo èyí ló mú káwọn èèyàn máa retí Saheed Òṣùpá lágbo àríyá májàsọ́lá Sunday Ìgbòho. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.